Wọ́n ń jọba gbóńjú ẹ̀ dá sí wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn àwọn nìkan ọmọ díyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin àwọn wà ń bí wa ìgbà kó bá sí fi sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà ọ̀gá, àwọn ará àdúgbò nígbà. Èrò lọ bí omi ni ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà.
President Ahmed Tinubu, ṣe ti rí i pé ọ̀tọ̀ níṣẹ́ tẹ́ ẹ rán Sunday Igboho, ọ̀tọ̀ níṣẹ́ tí ń jẹ́? Ṣe ti rí i pé ọ̀tọ̀ níṣẹ́ tẹ́ ẹ rán Sunday Igboho, ọ̀tọ̀ níṣẹ́ tí ń jẹ́ báyìí?
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ Jàre, èyí ajá lọrin yìí ẹ̀ ṣòro dámọ̀.
Wọ́n sọ pé oyin tó sọ fún wọn ni pé ẹyá ẹ̀yìn bá pàtà Ọlọ́run kẹfà àwọn olóko ẹ̀, ó bẹ́ẹ̀ tà ju kẹ́ ẹ máa gbé lọ. Wọ́n ń ṣe tí àgbà tó ń ṣe gbogbo ẹ̀ mú àwọn èèyàn mi ló tà mí dáhùn tó lè fi dé táwọn náà tó láwọ́. Wọ́n ní àwọn ò gbé mi. Wọ́n ní kódà wọ́n ní táwọn bá gbé mi kú òǹbí ipe kò sí tó lè fà á. Wọ́n ní kí gómìnà pè pàwọn gbé mi kú òǹbí. Nígbà tó lóye Sunday Igboho dé, lórí Sunday Igboho ń pe gbogbo àwọn èèyàn bọ́rọ̀ ṣe wónú.
Wọ́n ní sẹ̀ríà.
Àwọn tó yọ fún tí mo lè Sunday Igboho lágídí pé aláwọ̀ gbé mi sẹ́ lóye Sunday Igboho pé sẹ́ gbádùn ẹ̀ gbé ta ni.
Mo kí yín ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo orí ètò ọ̀rọ̀ tó ń lọ náà láwa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní ojú òpó àwọn ayélujára wa lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú amóhùnmáwòrán yìí lórí Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ náà là ń jẹ́ lórí YouTube. Ẹ ti mọ̀ wípé tí ẹ bá ti rí Bàbá Gbàgede Ìmọ̀ báyìí, àdélé náà ni ẹ máa rí láti àkókò yìí lọ. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ lóní sàn-án sí ohun tó ń jà rìnrìn nílẹ̀ lásìkò yìí nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí ẹ̀yin ọmọ Yorùbá sí lórí gbogbo rògbòdìyàn èyí tó ṣẹlẹ̀ ní àná, níbi tí wọ́n ti gbìyànjú láti gbé Tani Ọlọ́run, àbí tí bí olóyè Sunday Igboho ṣe dá sí ọ̀rọ̀ náà. Mo máa ń tẹnumọ́ wípé ẹ jẹ́ ká mọ̀ nǹkan kan wípé nǹkan tó ń bá wa fínra ní àkókò yìí tí a ò fura sí òun ni ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí wípé tí a bá tètè mójútó nǹkan wọ̀nyí, á tún ṣì wá lọ́nà lórí ohun tí a fẹ́ mójútó. Kí la fẹ́ mójútó? Ọ̀rọ̀ ètò ààbò, ọ̀rọ̀ bí oníkálukú ṣe máa sùn àpọ̀jù méjèèjì dé láyọ̀ àti àlàáfíà, ọ̀rọ̀ bí àwọn ènìyàn wa ṣe máa lọ sóko, bí wọ́n ṣe máa ṣiṣẹ́ oko tí wọ́n máa kérè oko délé, tí ò ní sí ìbẹ̀rù àwọn Fúlàní ń bọ̀, tàmẹ̀dó ń bọ̀, àbí wọ́n dúnkokò mọ́ wọn láàrin ìlú. Bí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe máa dópin ló yẹ kó jẹ wá lógún lásìkò yìí. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, ọ̀nà mẹ́ta ni mo fẹ́ pín sí, nítorí wípé ó ṣe pàtàkì fún wa láti di àwọn nǹkan kan mú lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àti olóyè Sunday Igboho. Ọ̀rọ̀ kan Ìbà Gani Adams lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Báwo ló ṣe kọ Ìbà Gani Adams? Ẹ máa bá mi bọ̀, ẹ jẹ́ mi bẹ̀rẹ̀ báyìí. Fún ẹ̀yin tẹ́ ò mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ ní àná òde yìí, àti pé ẹ̀yin ò mọ ibi tí ọ̀rọ̀ náà dé dúró, mo fẹ́ wá jábọ̀ gbogbo ẹ̀ fún yín lórí ètò ọ̀rọ̀ tó ń lọ ni. Ẹ̀rí fọ́nrán ta fi wọlé tí àwọn èèyàn kan sọ pé ọ̀tọ̀ ní iṣẹ́ tí wọ́n rán olóyè Sunday Igboho, ọ̀tọ̀ ní iṣẹ́ èyí tí ó ń jẹ́. Ẹjọ́, iṣẹ́ wo ló rán olóyè Sunday Igboho? Iṣẹ́ wo ni wọ́n ń jẹ́? Báwo lọ̀rọ̀ ṣe kan olóyè Sunday Igboho? Kí ni èròǹgbà olóyè Sunday Igboho tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi yọjú síbi tí wọ́n ti fẹ́ gbé Tani Olohun? Gbogbo ẹ̀, ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín pé àwọn ará ìlú Ìlọrin tí wọ́n bá Tani Olohun fà á, kì í ṣe èní, kì í ṣe àná ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ láti Ìgbà tí Tani Olohun ti ń sọ̀rọ̀ kan tàbí ìkejì ránṣẹ́ tí àwọn ti ìlú Ìlọrin nípa ti ẹ̀sìn Islam tí wọ́n gbàgbọ́ wípé wọ́n gbé dání. Ẹ wò, oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí ẹ̀sìn tó bá fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ẹni wípé kò ṣáà ti má bu ẹnu àtẹ́lu ẹ̀sìn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. A kì í rìn kórí má mì ní tòótọ́. Àwọn ọ̀nà kan wà tó jẹ́ wípé àwọn aráabí yìí wọ́n rí wípé Tani Ọlọ́run yìí ó ti ta epo sí aṣọ àlà wọn púpọ̀ púpọ̀ lọ́pọ̀ ìgbà, nípa ti ọ̀rọ̀ ẹnu, nípa ti ìwà ìṣesí àti gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ojú ara wọn rí bẹ́ẹ̀ ló di wípé wọ́n bá fà á. Nígbà tí ọ̀rọ̀ náà tún máa fẹjú kẹ̀kẹ́ sí ló di ọjọ́ Iléyá tí Tani Ọlọ́run àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ lọ ṣe ohun tó ní ṣe pẹ̀lú ìrun tí wọ́n ní àwọn yóò lu ẹlẹ́dẹ̀. Àwọn aráabí yìí wọ́n tún mú sọ́wọ́ níbẹ̀. Ọ̀rọ̀ Tani Ọlọ́run yìí, ohun tó fi kan lóyè Sunday Igboho ni wípé ẹ má gbàgbé pé lóyè Sunday Igboho lọ sí ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin. Níbẹ̀ ni ẹni tí ń ṣe lọ́ọ̀yà kan ti jáde nígbà náà tí wọ́n sọ pé àwọn ò fẹ́ olóyè Sunday Igboho, ìlú ẹkùn àwọn ò gbà tiwọn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn lọ́ọ̀yà yìí náà ló fi ẹnu ara rẹ̀ sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti yanjú ọ̀rọ̀ lára àwọn ẹjọ́ táwọn ní ẹjọ́ òun ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho táwọn dẹ̀ ti yanjú ẹ̀. Èyí tí wọ́n wá ń tẹ̀síwájú òun ni ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run yìí, ibi tí òun náà ń ṣe dé lápàbì kan ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká sọ, ẹ má tako ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ jẹ́ kí oníkálukú máa ṣe ẹ̀sìn rẹ̀ gẹ́gẹ́ bó ṣe gbà gbọ́ nínú rẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ ibi tí ọ̀rọ̀ náà ti ń bọ̀ tó fi wá dé ibi tó dé lánàá òde yìí. Kí ló kan Olúbàdàn nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ jẹ́ n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀rọ̀ yìí kàn yín o. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ padà dìde lórí ọ̀rọ̀ náà, wọ́n fi ohùn léde. Ṣùgbọ́n tó bá jẹ́ lótìtọ́ ni pé àwọn ọlọ́pàá kì í ṣe nǹkan bíi ọlọ́pàá sàríà gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ ni wọ́n wá o, tó jẹ́ àwọn ọlọ́pàá nítòótọ́ tí wọ́n dẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá nítòótọ́, ọ̀nà tẹ́ gbà wọ́n yẹn ó kù díẹ̀ káàtó. Nínú ọ̀rọ̀ èyí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi léde, ó jẹ́ ká mọ̀ wípé ẹ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kẹ́ tó wá. Ẹ má gbàgbé wípé irú ẹ̀ ṣẹlẹ̀ lásìkò tí àwọn èèyàn ti ààrẹ àná tó ti dolóògbé wá kọlu ilé olóyè Sunday Igboho nígbà náà. Bọ́rọ̀ náà ṣe rìn lọ rèé o, bó ṣe rí rèé o, tó fi di wípé wọ́n kọ̀ ń bọ̀ láti federal straight. Bẹ́ẹ̀ náà ni ti Tani Olohun ṣe ṣẹlẹ̀. Wọ́n ní ẹ̀ tí wá wá kò sí plate number nínú mọ́tò. Gbogbo aláfi ojú rí ọkọ̀ náà tí ẹ gbé wá. Lótìtọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ilé ẹjọ́ magistrate ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ti ìpínlẹ̀ Kwara ní ìlú Ìlọrin ló fún wọn láṣẹ láti wá gbé Tani Olohun, tó fi di wípé wọ́n ń drag mọ́ra wọn lọ́wọ́. Ọ̀nà tẹ́ gbé iṣẹ́ yẹn gbà kò tó, kò tó, kò tó, kò tọ̀nà rárá. Mo máa rọ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ẹ bá wa bójú wo ọ̀rọ̀ yìí dáadáa, ká yọ gbogbo kò mọ́ òkúnú ẹ̀, ká yọ kọ̀rọ̀ yìí lè ní ìyanjú, nítorí bó ṣe ń lọ yìí ó ti di gbọ́nmi sí omi ò tó o. Ohun tó ṣẹlẹ̀ yẹn ó stain iṣẹ́ ọlọ́pàá ní àná òde yìí, nítorí fi professionalism ẹ fi sí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ yẹn sí ní àná. Ohun tó wá bí olóyè Sunday Igboho ní ọ̀rọ̀ náà ni wípé àwọn ẹbí Tani Olohun ló lọ pé ni wọ́n pe olóyè Sunday Igboho wá pé kó wá bá wọn dá sí ọ̀rọ̀ náà. Nígbà tó olóyè Sunday Igboho máa débẹ̀, kẹ́lẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe olóyè Sunday Igboho yìí, ohun tó jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lógún ló gbé lókùnkúndùn. Ohun tí wọ́n ń bá bọ̀ ni wípé kí ọ̀rọ̀ ìjínigbé, ìpànìyàn kó ṣe bẹ́ẹ̀ kó dópin. Ẹ má gbàgbé nǹkan tí ìrù ẹkùn gbé dání nìyẹn o.
Àti lórí ọ̀rọ̀ ètò ààbò, bí wọ́n ṣe débẹ̀, olóyè Sunday Igboho sọ ọ́ di mímọ̀ wípé wọ́n pé kẹlẹ̀ mọ̀ pé ẹnì yìí ó lẹ́nu, ó lẹ́sẹ̀, ó léyàn. Ojú ẹsẹ̀ ni wọ́n ti pe ọ̀gá wọn lọ́hùn-ún, tí ọ̀gá wọn dẹ̀ sọ pé kí wọ́n gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lé àwọn ẹni yìí lọ́wọ́, tí wọ́n dẹ̀ jọ sọ̀rọ̀. Olóyè Sunday Igboho wá sàn kankan wípé wọ́n ń jí àwọn ènìyàn gbé, ìkidnapping ṣẹlẹ̀ lápọ̀dọ̀ tí tó yẹ kẹ́ ẹ mójútó, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́wà ń bẹ̀rẹ̀ sí ní bára wọn bá wọn fà níbí. Èmi ò rí nǹkan tó lóyè Sunday Igboho ṣe tí àwọn èèyàn kan máa sọ wípé ó ṣe é, ó kù díẹ̀ káàtó. Ó gbégi dínà wọn láti má gbé olóyè ẹ, láti má gbé ẹni tí ń ṣe Tani Olohun, due to wípé ọ̀nà tí ìrìn àjò yẹn gbà wá ní kò tẹ̀lé ìlànà tó yẹ kó tẹ̀lé, àti wípé bó ṣe pé ọ̀gá wọn ní láti pé àwọn ọmọ sí àkíyèsí àwọn kankan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà wọ́n dá sí ọ̀rọ̀ náà. Olóyè Sunday Igboho náà dẹ̀ sọ di mímọ̀ fún wọn wípé àwọn ará bíbà yìí wọ́n ṣetán láti gbé ẹni yìí o, nítorí wọ́n bẹ́ẹ̀ bá ń gbọ́ bandits kìíní kan, àwọn kidnapper ní àwọn ará àdúgbò yẹn ń pariwo pẹ̀lú bí wọ́n ṣe rí aṣọ ọlọ́pàá. Wọ́n believe pé anybody ló lè wọ aṣọ ọlọ́pàá. Kọ́lọ́hún ṣàánú wa ní ayé tá a wà yìí. Anybody ló lè lọ ọ̀rọ̀ consume ọlọ́pàá kó wọ̀ ọ́. Ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbérúfẹ́ ìgbésẹ̀ tí wọ́n pariwo ní olóyè Sunday Igboho náà dẹ̀ fi dá sí ọ̀rọ̀ náà, láì ní í ṣe pẹ̀lú wípé wọ́n tako ẹ̀sìn kankan, láì ní í ṣe pẹ̀lú pé ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n rán, ọ̀tọ̀ níṣẹ́ tó ń jẹ́ o. How come? Báwo ló ṣe jẹ́? Ó kì í ní ìsìn tó lóyè Sunday Igboho bá dá sí ọ̀rọ̀ náà, báwo ni ọ̀rọ̀ yẹn ṣe fẹ́ ní ojútùú? Báwo la ṣe fẹ́ mọ̀ wípé báyìí ló ṣe ṣẹlẹ̀? Ókè, tí wọ́n bá di pé agídí agídí ni wọ́n fi ń fata Ọlọ́run tí ò lọ, tó di wípé nǹkan ṣẹlẹ̀ nígbà náà, ta la fẹ́ bi léèrè? Tó èmi lè sọ pé torí influence olóyè Sunday Igboho tó dá sí ọ̀rọ̀ náà ní àná òde yẹn ló jẹ́ ká tún máa rí àwọn òkodoro ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí gangan, ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá náà jáde ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dá sí ọ̀rọ̀ yìí. So àwọn ènìyàn, ẹ jẹ́ ká mọ ohun tá a máa sọ lásìkò yìí lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ẹ̀yin lè ní hatred sí, ẹ lè má like ẹ̀, kí wá wá àwọn ọ̀nà kan láti máa ka ẹ̀sùn kan sí lẹ́sẹ̀, kí wá ń ṣerú eléyìí lẹ́fẹ́ fi ka ẹ̀sùn sí olóyè Sunday Igboho lẹ́sẹ̀. Ta lọ́lọ́run is just a normal human being tó jẹ́ pé tí olóyè Sunday Igboho bá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sí ọmọ ilẹ̀, ó ní láti yọjú síbẹ̀ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Láti ìgbà náà tí olóyè Sunday Igboho dẹ̀ ti dá sí ọ̀rọ̀ náà, oríṣiríṣi ni mo ti wá ń rí. Say no to ìrù ẹkùn, say no to ìrù ẹkùn. Kí ló fa ìrù ẹkùn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé torí nǹkan tó wá ṣẹlẹ̀ làwọn fẹ́ fi da gbogbo ìrìn àjò tí olóyè Sunday Igboho ń ṣe bọ̀? Kò lè work, a lè dànù. Ẹ̀yin tẹ̀lé ń gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí káàkiri, ẹ̀ lọ tí ọwọ́ ọmọ yín bọ́ aṣọ. Ìrù ẹkùn has come to stay. Kì í ṣe pé ọ̀rọ̀ eléyìí lẹ wá fẹ́ fi no, kò lè work. Distraction lèmi rí gbogbo àwọn nǹkan wọ̀nyí sí. Ẹ jẹ́ ká sọ fún ẹni tí ń ṣe Ta lọ́lọ́run kó lọ fèsì àwọn ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn, kó lọ ṣe é, kí àwọn ọlọ́pàá náà dẹ̀ ṣe the right thing láti sọ ọ́ di mímọ̀ wípé wọ́n ní ká wá gbé o. Ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ti Ọ̀yọ́, kẹ́ ṣe the needful. Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbé lọ, ẹ jẹ́ kí wọ́n máa tẹ̀lé yín lọ, kì í ṣe pẹ̀lú ìlànà tẹ́ fi wá gbé ní àná òde yìí. Ó lágídí, fine. Ó tún ní ọ̀rọ̀ ẹ tẹ́ bá lo professionalism dáadáa, ó tún ní àwọn ọ̀nà kan tẹ́ tún lè fi gbé ẹni yìí. So mo wá láti wá clear àwọn nǹkan kan tó dá lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ní ọ̀tọ̀ níṣẹ́ tí wọ́n rán. Iṣẹ́ wo ni wọ́n rán lóyè Sunday Igboho? Iṣẹ́ wo ló ń jẹ́? Ṣé wọ́n yà kúrò lẹ́ni lọ́wọ́lọ́wọ́ báyìí? Àwọn ti ìpínlẹ̀ Ògùn, ìlú ẹkùn, gbogbo wọn ti wà ní Aké, tí gbogbo ẹ̀ ti ń lọ ní mẹ́sàn-án mẹ́wàá lórí ìfilọ́lẹ̀ ìlú ẹkùn náà ni. Lórí ọ̀rọ̀ ètò ààbò tá à ń sọ yìí náà ni olóyè Sunday Igboho ń tẹnumọ́.
Nítorí ọ̀rọ̀ tó wà, àwọn ọlọ́pàá tó wà níbẹ̀, tó bá yẹ pé àwọn normal normal Fúlàní àbí bandit nǹkan ni wọ́n múra bẹ́ẹ̀ ní tòótọ́ ni, ṣé tí wọ́n bá rí ẹni yìí gbé lọ, ṣé wọ́n gbé lọ gbé? Wọ́n máa rí gbé lọ gbé. Àwọn máa sọ pé ok, ètò ààbò, níbo lọ́lọ́pàá wà, níbo ní tàmẹ̀dó wà? Bó ṣe ń ṣẹlẹ̀ náà lélẹ́yìí. I stand to be corrected lórí gbogbo ohun tí mò ń sọ yìí, but ọ̀rọ̀ Olóyè Sunday Igboho àti ìrú ẹkùn táwọn èèyàn kan fẹ́ máa fà sínú ẹ̀ yìí, lèmi ò ní bá wọn fi ọwọ́ sí rárá. Ẹ fi ta lọ́lọ́run sílẹ̀ kó lọ́ọ́ máa jẹ́ iṣẹ́, kó lọ́ọ́ máa bá wọn fà á bí wọ́n ṣe jọ bára wọn fà á. Ẹ má drag Olóyè Sunday Igboho sí ọ̀rọ̀ yìí nítorí wọ́n yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà. And also, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ ká ṣọ́ra. Ta ló lè gbèjà Ọlọ́run? Ìbéèrè ńlá ni. Ẹ jẹ́ ká fi Ọlọ́run sílẹ̀ láti gbèjà ara rẹ̀. Ìgbìyànjú ni gbogbo wa ń ṣe lókè erùpẹ̀ wípé wọ́n bú ẹ̀sìn mi, máa dá padà, wọ́n ṣe gbá kan fún mi, máa dá padà. Ìgbìyànjú ni. Ọlọ́run nìkan ló mọ bó ṣe ń fìyà jẹni tí ó bá bu ẹnu àtẹ́ lu òun. Ẹnikẹ́ni mi ò lè rí tó máa jáde tá sọ pé òun fẹ́ gbèjà Ọlọ́run. No. Ọ̀rọ̀ ẹ̀sìn káàdì ń pariwo yìí, ẹ má gbàgbé Muslim Muslim ticket. Ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ mọ ibi tí wọ́n fà á dé. Ìgbé báwo ni ipò aláṣẹ Tinubu yóò máa ṣe jẹ́ Muslim, igbákejì náà jẹ́ Muslim? Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti bẹ̀ yọ. Kẹ́lẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn yìí tó fẹ́ tó ń bá wa lọ. Tí a bá dẹ̀ ṣọ́ra, á di wípé ohun tí kò ní ṣe pé a fẹ́ pín mọ́, àwa di pé a fẹ́ pín nípa ti ẹ̀sìn là máa fà báyìí. Ẹ̀yin mùsùlùmí, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀ kí wọ́n yé ta epo sí aṣọ àlà yín mọ́. Àwọn èèyàn kan wà láàárín yín tó jẹ́ wípé tí wọ́n ní wípé kí wọ́n máa bu ẹnu àtẹ́ lu ẹ̀sìn míì. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà pe àwọn èèyàn yín. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ pe àwọn ènìyàn yín, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ kó yọrí sí wípé wọ́n ń bu ẹnu àtẹ́ lu ẹnìkan, á wá di wípé ẹ máa fi òkú ọ̀rọ̀ yìí tí wọ́n ń jẹ lẹ́nu ní ìsinyìí kálá ètò ògiri ò bá lanu, aláǹgbá ò ní wo ògiri. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi látìgbà tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ lọ sórí ẹ̀rọ ayélujára, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Oríṣiríṣi fọ́nrán táwọn èèyàn ti ṣe lórí ọ̀rọ̀ yìí. Ẹlòmíì tí ó ti sọ̀rọ̀, ilẹ̀ ti kún ránṣẹ́ sí àwọn ẹlẹ́sìn, kódà ó ti ta báwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe náà ti ta báwọn lórí ọ̀rọ̀ yìí náà ni. So mo fẹ́ jẹ́ kí a mọ̀ wípé Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó jẹ́ pé ẹlòmíì wọ́n ti ń tàgẹ̀ wípé òun náà ṣùgbọ́n ní ẹlẹ́bọ ni, oníṣẹ̀ṣe ni, kí ló dé tó ṣe ní yọjú síbẹ̀, kò gbà tí àwọn kìíní. No, don't say that. Ó ti pẹ́ tí àwọn tí ń fọ ọ̀rọ̀ yìí, kódà lórí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho ni a dẹ̀ rí lójúkorojú báyìí pé àwọn mùsùlùmí wá sọ́dọ̀ rẹ̀, àwọn Kìrìsìtẹ́nì wá sọ́dọ̀ rẹ̀, kódà àwọn aláṣọ funfun ni, àwọn oníṣẹ̀ṣe náà wá sọ́dọ̀ rẹ̀. Ó dẹ̀ ṣàlàyé lórí pé kì í ṣe wípé òun lórí apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn. So ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ ẹ̀sìn wọ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ètò ààbò, bí àlàáfíà ṣe máa jọba nílẹ̀ Yorùbá ló yẹ kó jẹ wá lógún, náà ti wípé a máa fa ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀. So gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìlọrin tẹ wá fi opportunity yìí láti máa sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, ẹ dákẹ́. Nǹkan tí mo wá tó fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni wípé mo ní àlejò kan tí wọ́n fẹ́ bá mi dá sí ọ̀rọ̀ yìí dáadáa, tó jẹ́ pé èyí náà á gbọ́ báwọn náà ṣe ronú lórí ọ̀rọ̀ yìí. Ẹni tẹ́ mọ̀ dáadáa ni báwọn ṣe ronú lórí ọ̀rọ̀ yìí, ẹ tún rí i pé yes, ó tún yà lábọ̀ tún. Àwọn tí bá Gani Adams ni màá fi kárọ̀ yìí nílẹ̀. Ó tó gẹ́ ọmọ Lẹ́fì, ẹ yé fi ohun tó wà nílẹ̀ yìí, ẹ yé fi sòkò ọ̀rọ̀ mọ́. Ẹ̀yin àti ọ̀gá yín Ìbà Gani Adams lẹ́ ń sọ wípé kí gbogbo ẹ̀ tán lẹ̀. Kí ló dé tó tún wá jẹ́ pé ẹ̀yin lẹ tún gbẹ̀yìn lọ gbẹbọ jẹ́, ẹ̀yin lẹ tún ń sọ oríṣiríṣi ọ̀rọ̀? Àbá ṣe ń pàkan nìkan wé àwọn nǹkan wọ̀nyí, ó tún jẹ́ kí ó fẹ́ máa àwọn nǹkan ló fẹ́ máa fẹ̀ lójú sí tí àtẹ̀ nílò lásìkò yìí. Ẹ gbọ́ bí wọ́n ṣe tún ṣe gbé ọba aládé kan Ní same Kwara, ìpínlẹ̀ Kwara yìí náà ni láìpẹ́ yìí ni wọ́n gbọ́ ọba aládé, wọ́n jí èèyàn kan gbé ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń béèrè ransom ₦100 million. Bẹ́ẹ̀ lóríṣiríṣi ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ ká pé gbogbo ara, ká pé orí wa papọ̀, ká fi kùn lukùn lórí bí ètò ààbò ṣe máa múnádóko, ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìlú ẹkùn, gbogbo àwọn ìkọ̀ ẹ̀ṣọ́ ààbò tó bá yẹ ká pè súnmọ́ ara wa. Ẹ wò ó, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gbogbo wa ni, kì í ṣe pé èèyàn kan fẹ́ gba glory. Tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá ń wáyé, a máa dàbí distraction, a máa dàbí wípé àà ẹ wá rí nǹkan míì sọmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ló wá tún di wípé ó tún fẹ́ máa da gbogbo ẹ̀rú. Controversy yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ ká mẹ́nu ń bẹ̀. Àti bá wọn wí, ṣùgbọ́n ẹ má drag olóyè Sunday Igboho sínú ọ̀rọ̀ yìí. Ó ń ṣe ohun tí oríran ni. Ẹ wò ó, mi ò fẹ́ sọ̀rọ̀ pọ̀ jù lórí, torí tí n bá ń sọ̀rọ̀, á máa dàbí pé èèyàn ń tún sọ ní, èèyàn ń tún sọ ní, èèyàn ń tún sọ, kó dẹ̀ yẹ kó níbẹ̀, nítorí àwọn èèyàn kan tí wọ́n mọ ibi tọ́rọ̀ náà ti ń bọ̀ la ṣe ń tẹnu mọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí fún àwọn ènìyàn wípé ọ̀rọ̀ ètò ààbò ló yẹ kó jẹ wá lógún. Látìgbà tí gbogbo nǹkan yìí ti ṣẹlẹ̀, ẹlòmíì ti tag ẹ̀ mọ́ Tinubu, ẹlòmíì ti tag ẹ̀ mọ́ governor, ẹlòmíì ti tag ẹ̀ mọ́ àwọn olórí ẹ̀sìn, ẹlòmíì ti tag ẹ̀ mọ́ àwọn olórí ìṣẹ̀ṣe. Kódà ọ̀rọ̀ olúlù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tú jáde níbi ṣe bí wọ́n ṣe ṣe nìyẹn. Ẹ wá gbọ́ o, ẹ má ta epo sí aṣọ àlà Olúbàdàn o. Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, wọ́n jẹ́ ọba kan tí wọn ò fi igbá kan bọ̀ kan nú o, tí wọn ò rólé apá kan sápọn dápá kan sí o, wọn ò ṣojú ṣáájú o. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń mú ọ̀rọ̀ ọba aládé yìí, ẹ mẹ́nu bẹ́ o. Nígbà tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, nígbà tí Talọ́run ń fa gbogbo ẹ̀, ẹ ní kí Olúbàdàn jáde. Nígbà tí gbogbo ẹ̀ délẹ̀, ibo ló lọ? Ọ̀dọ̀ Olúbàdàn ló lọ o. Níbẹ̀ gangan ló ti ṣe fọ́nrán láàfin wọn, ló ti ṣe fọ́nrán kan tí ta fi wọlé, tó ti ń sọ̀rọ̀ pé òun padà lọ sí kinní kan. Mi ò sọ wípé nǹkan tí Talọ́lọ́run ṣe, nǹkan tí ó dání, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn kúrò nínú ọ̀rọ̀ yìí. Ibi tí wọ́n ti ń bọ̀ rèé, ilé ìwòsàn tó ń ṣàlàyé gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ ẹ̀sìn tì, ẹ jẹ́ kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú máa kó ṣe ohun tó bá wù ú. Wọn kì í fipá, wọn lè fipá mọ́ ẹṣin lódò, wọn kì í fipá fún lómi mu. Ẹ má fipá mú ẹnikẹ́ni. Òfin ṣàríà, mò ń bọ̀ lórí ẹ̀, tó yẹ pé àwọn làwọn èèyàn kan ń gbèrú. Ẹ wo, ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ àlejò mi lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni. Lẹ́yìn tí a bá gbọ́ ọ̀rọ̀ yìí tán, a tún lọ gbọ́ èsì tó lágbára fún àwọn tí Ìbà Gani Adams. Mo fẹ́ yẹ kí ẹ bá mi gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò dáadáa. Gbogbo tí ẹ bá rí sí ẹjọ́, ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section, nítorí pé ọ̀rọ̀ tó ń lọ òun lè tò yìí. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́ mọ̀ pé bó ṣe ń lọ rèé. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ló kàn wá kù, ẹ jẹ́ ká máa ṣe lọ. Ó yá, ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ àlejò wa.
Àkọ́kọ́, gbogbo apá kan àbá ní dídá, ẹ̀ṣẹ̀ ni fún gbogbo ẹ̀yin àáfàá àbáwọn tọrọ òye tí wọ́n ń jálu mú ọ̀rọ̀. Mo ti wá rí tọ́pọ̀lọpọ̀ ń ṣe "Say no to ìrù ẹkùn, say no to ìrù ẹkùn." Bẹ́ẹ̀ bá say no to ìrù ẹkùn, àkọ́kọ́, ìrù ẹkùn, ṣé wọ́n sọ fún ọ wípé à ń gbowó ń bẹ̀? Àbólóyè Sunday Igboho rí nǹkan kan ń bẹ̀? À ń ṣe é láti fira wa kalẹ̀ ní kẹ́ ẹ ṣe say no to ìrù ẹkùn kò dí ọlá Sunday Igboho kù. Àwa tá a jábúrò rẹ̀ yìí kò disvalue wa, nítorí ohun tá a jà tí ohun tá a dà àti kọ́. Ẹ̀yin náà lẹ́sìn ní ká nígbàgbọ́ nu kádàrá dáa pè ní article of faith. Believe in oneness of Allah, believe in the last day, and also believe in the destiny, be it good or bad. What has destiny has in store for you? Kí ni kádàrá pèlè bùbù fún ọ? Kádàrá ní ń gbé olóyè Sunday Igboho tí gbogbo ohun tí ń ṣe. Bí kádàrá ò bá sìn dé níjọ́ tí wọ́n ti panupọ̀, tí wọ́n pagbára pọ̀, tí wọ́n láǹfààní láti ṣàkànṣe, yóò ti pàdánù. Ṣùgbọ́n kádàrá ní ń ṣe. So àwọn kankan wà sẹ́nu òtún ẹkùn.
Ẹ kọ́kọ́ wò wípé ṣé ẹni tá a fẹ́ ní ṣètò ìrù ẹkùn yìí, ṣé yóò disvalue ẹ̀ ní, àbí bí ó pa ni, àbágbàjẹ lẹ́nu ẹ̀, àbí kíní òun ló benefit ń bẹ̀, àbáwà là ń benefit ń bẹ̀? Utilize your brain and make use of your senses. Lábala àwọn tó ń ṣe say no to ìrù ẹkùn, say no to ìrù ẹkùn, ìrù ẹkùn kọ́ ló bí Sunday Igboho, Sunday Igboho ló bí ìrù ẹkùn. Kò wá ní burúburú kí bàbá máa ló dọwọ́ ọmọ òun lọ́rùn. Sunday Igboho tí ń jẹ́ Sunday Igboho kí ìrù ẹkùn tó dé, ìrù ẹkùn lálẹ́ wùjọ́ kìíní àná ni. So ó jìnnà síra wọn. Kéèyàn kan wá sọ pé kí n má ṣe program ní ìsìn, ṣé program tí mò ń ṣe yìí ló sọ mí di ohun tí mo dà lónìí, àbí mo monetize page mi, àbí òun ló ń feed mi? Bí máa ń jà fara lè rọ̀ bí wà alẹ́ ní mìíràn mẹ́kìrà mi, Ọlọ́run ní lọ ní kálukú. So kí wá ló ṣẹlẹ̀ gangan? Yóò ti tó bí oṣù kan ní ìsìn nípa ọ̀rọ̀ Berlin tí wọ́n ní ó ní case in court. Èmi ni olóyè Sunday Igboho ní kí n pe Ta lọ́lọ́run wípé ṣínà báwọn ṣe ń wọ̀rọ̀ yìí yóò padà kan Ta lọ́lọ́run o. Wọ́n wá pè é pé kó yọjú sáwọn, wọ́n wá fún nímọ̀ràn pé ẹni tí ò bá ti bú ọ, má bú wọn o. Mo wà ń bẹ̀, má bú wọn o, nítorí ọ̀rọ̀ tó ń bọ̀ yìí yóò padà kàn án. Ẹni tó bá ti rí pé kò bú ọ, má bú, sì má gbé fọ́tò àwọn èèyàn síbẹ̀. Ẹni tí ò bá ti bú ẹ̀sìn yín, má bú ẹ̀sìn tiẹ̀. Mo wà ń bẹ̀ jọ́nà, mo ní kọ́ mọ́ ṣe fídíò. Ká ní wọ́n ṣe fídíò yẹn, ẹ̀ bá rí jọ́nà. Wọ́n fún ní mọ̀ràn nígbà tá a ti gbọ́rọ̀ Berlin. Gbogbo àti ẹ̀kẹ́ tó lóye fún mọ̀ràn, tó lóye fún kíní kan. Tí n bá wọ́n rí call lodge, màá rí the last day tí mo pe Ta lọ́lọ́. Èmi ni mo pè é. Wọn ní nọ́mbà olóyè Sunday, nọ́mbà mi ló pè, èmi mo pè yàrá níjọ́ yẹn. It will be around after 11, ilẹ̀ ti ṣú. I called him. Ẹ mọ̀ pé tó bá dalẹ̀, a mọ̀ ní ọ̀rọ̀ family discussion pé báwo ni kinní kan, báwo ni kinní kan ni wọ́n wá rí ọ̀rọ̀ Berlin tí wọ́n lọ̀rọ̀ wá ní ah hey, ni wọ́n wá fi ká mọ́ fọ̀rọ̀ gùn. Sheikh Abdul Waris, so this ìlú ẹkùn agenda ẹ ní jèrè. Ẹni tí ọba dáṣọ fún ni tọrùn ẹ̀ là á kọ́ wò. Ṣó tí tó mi ṣáyè rẹ̀ tì nítumọ̀ tó tèmi. Ọlátúnjí, ìwọ tó ò tí má distract mi. Ó wá rí ká mọ́ fọ̀rọ̀ gùn. Olóyè Sunday Igboho pé wọ́n fún mọ̀ràn. Ohun tó wá bí tàárọ̀ yìí, olóyè Sunday Igboho wọn ò tí ì jí àti rí lórí mídíà, àwọn èèyàn ti ń pè wọ́n, wọ́n ti ń pè wọ́n pé ah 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 ah. So olóyè Sunday Igboho wá láǹfààní láti wò pé kí ló ń ṣẹlẹ̀ gan-an. Kó o tó sọ̀rọ̀ àbí kó o tó bèèbú sílà káyẹ̀wò kó gbọ́n tí mo fẹ́ sọ. Olóyè Sunday Igboho wá wò pé ẹjẹ́ á débẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ gangan? Nígbà tó lóye Sunday Igboho débẹ̀, máa gbọ́, má dára rẹ̀ láàmú. Àwọn ọlọ́pàá tó wá, àbáwọn tó wá, àwọn mẹ́rin ni wọ́n. Àkọ́kọ́, wọ́n gba, wọ́n wà authorize, nítorí iṣẹ́ interstate lẹ fẹ́ wá ṣe. Àkọ́kọ́, ó yẹ kí wọ́n report ní police station jurisdiction ti bí báyìí láti sọ fún wọn pé àwọn fẹ́ wá arrest èèyàn, or the nearest police station tó wà nítòsí ibi tẹ́ ẹ ti fẹ́ arrest èèyàn. Àkọ́kọ́, nígbà tó lóye débẹ̀, olóyè ní pé kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àti Ẹlẹ́yẹlé làwọn ti wá. Gbajúmọ̀, wọ́n sì pe ọ̀gá ọlọ́pàá tó wà lẹ́lẹ́yẹlé pé pápápá, ẹ gbọ́, ṣé lóòótọ́ àtọ̀dọ̀ yín làwọn ọlọ́pàá báyìí ti wá? Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan. Kò sẹ́ni tó kọjá òfin, àfẹní bá dó lábẹ́, àfẹní tí ò bá kọjá àyè ẹ̀. Olóyè pè wọ́n, wọ́n láwọn ò mọ̀ kankan, ẹnìyẹn láwọn ò mọ̀ kankan. Tẹ́ ẹ bá wo fídíò tó post, ẹsẹ̀kẹsẹ̀ olóyè tún pe kọmíṣánná nípínlẹ̀ Ọ̀yọ́ wípé ọ̀gá, wọ́n fẹ́ arrest lágbájá báyìí báyìí, báwo ni? Yẹn ní arrest ta ni? I've never.
Nínú case yẹn, kò sẹ́ni tó sọ pé ta lọ́lọ́run jàre àbó jẹ̀bi. Ohun tá à ń sọ ni pé let's follow the real protocol. Tó bá ṣẹ̀, kò sẹ́ni tó kọjú òfin àfẹni tó bá dó lábẹ́ rẹ̀. Bó bá ṣẹ̀, tẹ́ ẹ bá follow normal procedure, olóyè Sunday Igboho ṣe bófin náà gbá wọn náà. Lẹ́sẹ̀kẹsẹ̀ lolóyè Sunday Igboho tún pé kọmíṣánná ìlú Ìlọrin Jimoh fúnra ẹ̀ wípé báyìí kàṣá báyìí káwòdì, nothing was remitted. Mọ́tò tẹ́ ẹ gbé wá kò ní plate number. Ayé ti gbẹgẹ́, wọ́n arrest àwọn èèyàn. Kólóyè tó débẹ̀, tẹ́ ẹ bá wo fídíò yìí, àwọn boys àdúgbò, àwọn hooligans, wọ́n ti block àwọn ọlọ́pàá yẹn tí wọ́n ti ń jà láti fẹ́ sun mọ́tò wọn. Olóyè just came in to rescue wípé ẹ mẹ́jà dàlúrú, rescue team ni. Bó o wá ní sáwọn ọlọ́pàá àwọn tẹni ẹ, olóyè kó àwọn ẹrù ẹkùn lọ, sólóyè ti kó àwọn ẹrù ẹkùn síbì kan ní pé wọ́n ń bọ̀ wá mú ta lọ lọ́hùn ni. Put it in your skull, put it in your brain, think about it. Ó bọ́ sásìkò olóyè wá pé àwọn ọ̀gá yìí, àwọn ọ̀gá yìí láwọn ò mọ̀ sí anybody, ò kàn lè sọ fọlọ́pàá pé máa lọ. Olóyè should be arrested. Arrested on what purposes? Stopping the court order. How can, nígbà tó ṣe pé gbogbo station tó yẹ irú ẹni yẹn nìsín tẹ́ ẹ bá gbé lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ tójú bọlé pé mo ni wọ́n gbé lọ ní. Ló fi yẹ pé ó yẹ kí wọ́n kọ́kọ́ follow protocol. Gbogbo stations, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé wọ́n fẹ́ gbéyàn kúrò nínú state, because inú state yẹn, and again, àwọn ọlọ́pàá Ọ̀yọ́ State ló yẹ kí wọ́n arrest yẹ, kí wọ́n fà lé wọn lọ́wọ́. Why chief give him his kò ní nọ́mbà chief lọ́wọ́? Ṣé nọ́mbà chief ló dilẹ̀ tó bá yẹn? Ṣé nọ́mbà chief náà ló dilẹ̀ tí ó fi wá fún ta lọ́nà pé kó máa pè wọ́n? Àsọdùn àsọgbara nílẹ̀ mi ni mo pè é. So gbogbo náà, ìrù ẹkùn, ìrù ẹkùn, what has ìrù ẹkùn, what is the impact of ìrù ẹkùn in Sunday Igboho's life? Ìrù ẹkùn is just to secure, guide our people. If you say you are not one, then you leave it. There is no proportion in it. It's a matter of choice. Ẹ ṣe ṣe kẹ́yà ẹkùn kí ẹ̀ka sọ pé kò sí ìrù ẹkùn. Ìrù ẹkùn kò ṣe pé wọ́n ń gbowó mbẹ̀. Ìrù ẹkùn doesn't feed me, doesn't feed Sunday Igboho. People, we just voluntarily leave ourselves in it. If you say you don't want, then leave it. It is your own cup of tea. So we are less concerned about you don't want ìrù ẹkùn. That is the buoyant truth. Eléyìí ó tún jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń láǹfààní láti bú èèyàn àbí láti ẹ wá content láti ṣe, láti guide, láti secure. Títa lọ́lọ́run yóò tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ wípé béèyàn bá lẹ́ni nímúsàn, ó lè jìyà ìmọ̀dí. Ẹ jẹ́ àmọ́ tá a mọ̀ ṣe lórí content, ká mọ̀ tá a mọ̀ sọ ń bẹ̀, ká mọ̀ kó ọ̀rọ̀ tiwa di ọ̀ràn sẹ́lòmíì lọ́rùn. Mo mọ iye èèyàn tó ti pè mí lónìí, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀, mo kàn wò ó pé àwọn èèyàn need the clarification. Ẹlòmíràn ní ẹ Sunday Igboho ló wà behind wọn. Ohun tó mú èmi tí mo mọ̀ pé mo lè pe Sunday Igboho ní anytime, tí mo bá pè tí ó bá gbé, mo lè pe ìyàwó. Tí mo bá pè tí ó bá gbé, mo lè pe ọ́dìlé. Tí mo tó mú èmi tèmi ò lè máa búyàn, tó mú èmi tí mi ò lè máa ṣépè fún yàn. Why will Olóyè Sunday Igboho tell anyone to be abusing you? What is Olóyè Sunday Igboho gain in it? Olóyè Sunday Igboho kàn jẹ́ ni tó yẹ pé ṣé yàfẹ́ jẹ́ ni láyé àwọn ascetics. So coming out, Ìgbòho ló wà lẹ́yìn wọn, ló wà lẹ́yìn wọn fún kíni? Tó lóyè Ìgbòho ní ọmọ kan fún wọn wípé kíní kan, kíní kan, kíní kan. What are the ẹni tí ò bá mọ̀ irú ẹkùn aims and objective to protect and secure our land. If you say you don't want irú ẹkùn, that is your own cup of tea. And irú ẹkùn has been registered and there are a lot of processes guiding it. So don't just take it and like send it to you are just ẹ kàn dààmú ara yín ni.
Sunday Igboho is a person. Irú Ẹkùn is a body. Sunday Igboho is not the one controlling Irú Ẹkùn. Irú Ẹkùn is being anchored by some people. So personality àti movement ó yàtọ̀. Personality lórí Sunday Igboho lò lónìí. So that is the buoyant truth.
Ò ní gbàgbọ́ àti àwọn tó jẹ́ pé wọ́n ṣàn lùlù kódogun kódogun, wọ́n lè mọ̀ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Now, fídíò tí ẹ̀ ń wò lókè yìí, mi ní play o, everybody ti rí ní fídíò bólóyè Sunday Igboho wọ́n ṣe débẹ̀ láti lọ intervene pé ká pẹ̀tù sáwọn people yìí lọ́kàn pé kí ni tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ pé orí tó lóye Sunday Igboho mú wáyé, orí ogun ni, orí kó jẹ́ pé wọ́n á máa drag wọn lọ́tún lósì ni. Kódà bí olóyè Sunday Igboho ṣe rí, wọ́n á ṣe drag wọn, ó kù díẹ̀ káàtó, wọ́n á drag wọn. Bọ́lọ̀ ń ṣe ṣe ìṣẹ̀dá tiwọn nìyẹn, bọ́lẹ̀ ní gbélé ayé nìyẹn. Àkọ́kọ́ náà, ẹ kọ́kọ́ jẹ́ kí kinní kan clear sí àwa tó yẹ pé à ń wo olóyè Sunday Igboho, a dẹ̀ ń wòrò ẹkùn, méjèèjì ò jọra wọn o. Olóyè Sunday Igboho, ìjà fọmọ ènìyàn kó tó dárò ẹkùn ńlẹ̀ ti wà lára olóyè Sunday Igboho tẹ́lẹ̀ láti ilẹ̀. Èmi ò dẹ̀bi pé kò jẹ́ kí irú ẹkùn àfẹ́ tí olóyè Sunday Igboho, kò jẹ́ kí tó ń tó yẹ kí n máa sọ léyìn ni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ara àwọn tó ti ń tag ẹ̀ mọ́rò ẹkùn, we don't want to say no to irú ẹkùn. So ẹ wọ, ẹ jẹ́ ká máa lo kìíní ilẹ̀ kọ̀ọ̀kan. Ìwọ, èmi ò sọ̀rọ̀ torí pé bá pé èmi ń sọ̀rọ̀ torí pé mo jẹ́ Yorùbá. Ìwọ tó ń wò mí, torí mo rí àwọn comment kan, màá sì wá sọ̀rọ̀ lórí ẹ̀mí ìfẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but èmi ń sọ̀rọ̀ pé mo jẹ́ Yorùbá, mo ń sọ̀rọ̀ pé mo jẹ́ Mùsùlùmí, mo ń sọ̀rọ̀ pé mo jẹ́ ènìyàn tó jẹ́ pé mo jáde, mo dẹ̀ rí pé ẹ̀sìn ò yẹ kó dìjà, ó lọ èmi fi ń sọ̀rọ̀ yìí. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń blame olóyè Sunday Igboho, náà ń kinní kan, ó ń díṣẹ́ kinní kan lọ́wọ́ ni side tèmi. This is my few side of the story. Èmi wo ìwòye tèmi ni pé ẹ jẹ́ ṣé ká má parọ́ fúnra wa, olóyè Sunday Igboho, ẹni tó yẹ kíjọba máa kí pé kú iṣẹ́ ni pẹ̀lú tó ṣe lánàá yìí. Àwọn tó fẹ́ lọ síwájú Nàìjíríà, tó dẹ̀ fẹ́ lọ síwájú ilẹ̀ Yorùbá, tó dẹ̀ fẹ́ kó jẹ́ pé irú tó ṣẹlẹ̀ ńgbà EndSARS yẹn ṣẹlẹ̀, ó jẹ́ ká máa kí olóyè Sunday Igboho pé kú iṣẹ́, kú ọmọ ṣe ni. Ẹni ìjà wò ìdí ìdébẹ̀ tó lóyè Sunday Igboho ṣàdébẹ̀, slippers ló wà lẹ́sẹ̀ olóyè Sunday Igboho. Sẹ́ni tí ó lọ jagun àbẹ́ni tí ó stop àwọn ọlọ́pàá, slippers ni ó wọ̀, normal kìíní ló wọ̀. Torí pé kíni olóyè Sunday Igboho débẹ̀ ní débẹ̀ pé pẹ̀lú agbára tọ́lọ́run fún mi, ó láwọn tí mo lè pè lókè tí wọn ò fi ní jẹ́ kí ọ̀rọ̀ yìí di wàhálà. Torí pé kíni, millions of àwọn ọ̀dọ́ ti dúró tán pé ẹbí àwọn òní wá báyìí níbi tẹ̀ wá yẹn, òṣùwọ̀n ẹgbẹ́ kẹlẹ́ fẹ́ kọjá, tó jẹ́ pé wọ́n ti fi mọ́tò guide ọ̀nà. Mélòó lọ́lọ́pàá tó lọ bẹ̀ kán gbé armour tank lọ́wọ́ níwájú èèyàn mílíọ̀nù? Ẹ má yẹ ká parọ́ tanra wa o. Àmọ́ bá ṣe bá àwọn ọlọ́pàá tí ń operate nílùú táwa wà yìí outside country, tẹ́rọ bá pọ̀ jù, ọlọ́pàá máa sún sẹ́yìn fún wọn ni. Ìwọ̀n ọlọ́pàá tó lè sá fún wọn, wọ́n ọlọ́pàá ò mọṣẹ́ wọn àbí wọn ò mọ ní tán lè ṣe, ṣùgbọ́n wọ́n mọ̀ pé èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin láàrin èèyàn bí i 200, irú ìbọn òjẹ́ ọ̀tọ̀ òní tán nù mọ́ yín tó lèmi fi ń gbóríyìn fún olóyè Sunday Igboho pé iṣẹ́ tán ṣe yẹn o, wọ́n ṣiṣẹ́ ìjọba ni, wọn ò fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ni. Tẹ́ bá ní dandan àbí kán di Tani Olohun ní pàǹpà lọ sí ibi kìnìyàn, bó bá yẹ pé wọ́n gbé lóòótọ́, wọ́n lè gbé, ṣùgbọ́n ẹ̀mí ta lọ́lọ́run lè bọ́ sí wọn lọ́wọ́. Ṣé rí tẹ́ni bá Ọlọ́run bá bọ́ sí wọn lọ́wọ́, ayé ò ní rí ní rí ìjà ẹ̀sìn mọ́, torí gbogbo wa la mọ̀, kò síbi tẹ́ fẹ́ yí mọ́, gbogbo wa mọ̀ pé jẹ́ ẹ̀sìn ni. Ṣùgbọ́n tó bá ti di tẹ́mi ta ni Ọlọ́run tán ní kán wá gbé wọn yẹn bọ́ mọ́ wọn lọ́wọ́, ìjà ẹ̀yà ni ó padà dì. Òun lolóyè Sunday Igboho stop. Mò ń já yín ni o. Òun ni olóyè Sunday Igboho, òun ló stop lánàá, ló fi yẹ ká máa yìn, ká máa kí pẹ̀lú iṣẹ́ eré tó ṣe lánàá yẹn. Ṣùgbọ́n dípò ká máa yìn, ká máa kí, èébú làwọn kan tó ń bú. But èmi bí pé yẹn ò stop olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho kò dẹ̀ ń ṣe ṣé ìwé ẹ̀kọ́ tán dálẹ̀ lánàá ní wàá sáré wà active tó pé ohun torí pọ́n ti wá dárò. Ìjà olóyè Sunday Igboho nìyẹn láti ilẹ̀, ìjà oníjà ló máa ń di tiwọn. Ní tó dẹ̀ lọ ṣe lánàá yẹn, ní tó perfect láti ṣe, kódà tí ọba Olúbàdàn fọwọ́ sí, tí gómìnà fọwọ́, torí gómìnà mọ̀ pé tí kìíní ìbá escalate tó bá ṣẹlẹ̀ tán, wọ́n dà sọ́run gọ́ọ̀mẹ̀ntì. Kódà inú Tinubu wọn máa dùn pé sẹ́ bàbá tí ọmọ mi yìí mi ìṣàgbára gbé fún pẹ̀lú tó ṣe lánàá. Kò bẹ́ẹ̀ níbọ̀dì já, ó pé ẹni tó yẹ kó pè gbọ́ba lẹ́ gbé kó ń bí, kò yẹ kó rí báyìí o, àwọn ọ̀dọ́ tó wà ń bí ò ní gbà o, ó sì dìjà o. Ẹ dẹ̀ mọ̀ pé ìjà ẹ̀sìn ni. So ẹ̀ka kúrò ní ìdíje ẹ̀sìn, ẹ jẹ́ á lọ face insecurity. Kí ni tó sọ púpọ̀ jù? Ó dẹ̀ dúró ń pé rárá o, ẹ̀wọ̀n ò ní gbé lọ. Ọ̀rọ̀ ẹ wá ó rí bákànbákan. Reason why ni pé àwọn ọlọ́pàá tó ń wá náà, wọn ò rí àárí wọn. Ẹgbẹ́ nínú fídíò tẹ́mi ṣe lánàá, èmi ò kọ́kọ́ mọ̀ pé ọlọ́pàá ni wọ́n ṣe àwọn pé gẹ́gẹ́ bí stage tí Nàìjíríà wà lọ́wọ́ yìí, tó bá ríyàn mẹ́ta mẹ́ta kan tó ń gbébọn lọ́wọ́ tí wọn ò múra múra gẹ́gẹ́ bí ọlọ́pàá, kidnappers ló máa pè wọ́n. Nítorí pé mi wá padà realize pé no, ọlọ́pàá làwọn ilé, ṣùgbọ́n mọ́tò tán gbé wá náà kò sí plate number ńbẹ̀. Tí tá máa gbé yẹn bó ni wọ́n wá ṣiṣẹ́ ní ṣiṣẹ́ pé wọn ò fẹ́ kí everybody mọ traces bí wọ́n ṣe gbé Tani Olohun lọ lódìdí ìlú Ìbàdàn. Ẹ sì mọ̀ pé jagunjagun pọ̀ ńbẹ̀. Ṣé pé bá wá déṣù, ṣé àwọn kidnapper yóò wá ní aráyè wọlé? La fi ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, kódà lórí àwọn àfáà kan tí mi ní dárúkọ tẹ́ ń condemn ṣe olóyè Sunday Igboho yẹn, but mo mọ̀ pé a pọ̀ lórí social media tá à ń sọ̀rọ̀, àwa kan ìfòwòye tiwọ̀ ọ̀tọ̀, à á sọ bóyá kó rí àdé torí pé a jẹ́ Muslim, àbá jẹ́ lẹ́sìn mi, àbí a jẹ́ Christian, ká wá bo ní tí ò yẹ ká bò mọ́lẹ̀. Èmi ti ń pariwo tipẹ́ pé ìjà ẹ̀sìn àti ìrófin tó dé pé má bu ẹ̀sìn lè má bu. Ọjọ́ tá a bá tó rí òfin tó dé pé ẹ má bu ẹ̀sìn anybody, ẹ má pè anybody sínú ẹ̀sìn yín, Gbogbo wa ti gbọ́n náà, àmọ́ ilé tó da, àmọ́ ilé tí ò da. Oníkálukú ṣe tiẹ̀. Yàtọ̀ báwo náà yẹ sọ́nu Kùránì pé yàkùndé ní kùnmí àníkùn, ẹ má bínú, èmi ò kéwú, mo sákò lè kéwú ni. So ó yẹ kó ṣe rí yẹn, kó oníkálukú ṣe tiẹ̀. Ẹ má yẹ ká parọ́ tara wa. Ṣé rí àwọn nǹkan lápá ibì kan tán láwọn ọba tán láwọn fún sìgìdì ń pa àwọn fún kínní, ìgbàgbọ́ Ọlọ́run àwọn nǹkan nìyẹn. Fún àwọn kan náà bá wá ní Kùránì ò ṣe kíní kan kíní kan nìkan, so ìgbàgbọ́ Ọlọ́run àwọn kan nìyẹn. Báwọn kan bá ní Báíbù kíní, Báíbù Jésù kò ń sọ ọmọ Ọlọ́run, kò ń ṣe kíní kan Ọlọ́run kíní, ìgbàgbọ́ àwọn kan lẹ̀ ń tàpá sí yẹn, wọ́n yóò bí wọn nú. So torí ẹ̀ la fi ń rọ̀ ìjọba pé kàn jọ nítorí Ọlọ́run, kán gbé òfin tó jẹ́ pé yóò ká èmi lápákò, yóò ká òwò lákápò, yóò ká gbogbo everybody, àtàfáàní àti pastor àti everybody tó ń ṣe wáàsí lákápò, pé ó jẹ́ kó níbi tí gbègede wáàsí ó dé Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé òun ṣe ẹlẹ́sìn kan ló wà Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé yóò rírun wa gan à ń ṣe mùsùlùmí. Ṣùgbọ́n alihamudulilayi, bọ́lá bá sọ wá di mùsùlùmí, yóò wá ní pé àwọn tá a jọ jẹ́ bí àwa náà ò sára wa mọ́. Bìlífù àwọn ẹlẹ́sìn kan nìyẹn. Ẹ má yẹ kí n parọ́ fún yín, nínú post tí mo post, ààrẹ tó ń pè mí ní gèfèrí pé I'm a fake Muslim. O ò dẹ̀ kí òun tó mi, ìwọ tó ń pè mí bẹ́ẹ̀, màá ṣe fídíò yẹn lọ́tọ̀ ni. O ò kí òun tó èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Ó láì pé mò ń kírun láti Nàìjíríà tó bẹ́yẹn, ìlú tí mo dé, mo rí pọ́n mẹ́sìn ní rọrùn tó jẹ́ máa kírun dáadáa. Ṣé mo wá ń kí fọ́lọ́run ni àbí mò ń kí fúnra mi nì? Ọlọ́run ọba táà rí, ẹ̀yin tẹ́ ń gbìjọ Ọlọ́run yìí, bó bá yẹ pé ẹ̀ ń rí Ọlọ́run ni, bó bá fi ẹnìkan sípò tí ò yẹ kó fi sí, ẹ̀ pé ẹlẹ́nà lẹ́jọ́ pé kí ló dé tó fi máa ṣe báyìí. So fún díẹ̀ yìí, àlàáfíà ni ẹ ká gbà láyè. N tó lè Sunday Igboho ṣe lọ́dọ̀ tèmi kò sí n tó dáa tó láyé òsì torí bí wọ́n pé kí níyẹn lánàá ó gún gbàǹbà bẹ́ẹ̀. Ẹ mọ iye àwọn ẹrú tó ń bẹ ń bàdàn tó yẹ pé irú mùsùlùmí ni wọ́n sì mọ̀, wọn ò nígbàgbọ́ nù bẹ́ẹ̀ ṣe fẹ́ ara rẹ̀ sẹ̀yìn, torí kò sófin àti ìrìbí òfin tó sọ pé ókè o ò lè bú ẹ̀sìn lè ò lè bú ọjọ́ tí ìjọba bá tó ṣe irú òfin bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ní wọn ò tẹ́ ní gbé wọn lọ sí police station, wọn ò ní arrest wọn, ò ní gbé wọn lọ court, ó máa ní fine tó máa gbélé lórí. Ìwọ tó yẹ pé ó bá gbẹ̀sẹ̀ ẹlẹ́sìn tó yẹ pé àpògbà àkáǹtì tó ní ìjọba gbẹ́sẹ̀ lé, gbogbo táwa fi rọ̀ òfin ló dè wá mọ́lẹ̀ nílùú táwa wà yìí. Òun ṣe pé bí wọ́n pé kìíní òfin tán ṣe fine òfin tó yẹ pé gbà mí tó bá ṣẹ̀ṣẹ̀ mí ẹ̀ṣẹ̀ tó yẹ pé iṣẹ́ oṣù 6 yẹn ni ó bá lọ, ó wà ní jókòó jẹ́jẹ́. So mo sọ yìí, mo dúró ní ẹjọ́ bá mi pín kó kárí. Ọlọ́run ní da Nàìjíríà rú, Ọlọ́run ní da ilẹ̀ Yorùbá rú, Ọlọ́run ní da Nọ́ọ̀tì rú, Ọlọ́run ní da ilẹ̀ Ìgbò rú, Ọlọ́run ní da Ìlọrin rú, òní dàrú tèmi náà ti wá rú, òní ba mùsùlùmí jẹ́, òní bẹlẹ́bọ jẹ́, kò dẹ̀ ní ba àwọn Kìrìsìtẹ́nì náà láyé jẹ́ o. Èmi wà fẹ́ bọ́dì èèyàn ni mí. I'm for everyone tó bá ti ń ṣe dáadáa tó rẹ̀ ń fẹ́ lọ síwájú fún Ìgbòho sà. Iṣẹ́ yín tẹ̀síwájú o, ẹ má dá wọn lọ́tẹ̀ lóhùn o, ẹ má dá wọn lóhùn o. Iṣẹ́ tí yín tẹ̀síwájú, a sì ń fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Ẹ débẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀sẹ̀ ní ti nà ẹ pé àwọn tó yẹ kẹ́ ẹ pè ní kí wọ́n lè fẹ́ tó lẹ́ ṣe kí láyé ayé máa ń lọ mọ́ kíní kẹ̀kẹ́ nìkan bó bá fẹ́ ru ẹkùn jẹ́ wọ́n máa gbé ẹgbẹ́ lọ.
Náà la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ní ọjọ́ ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá, mọ́tò náà kò ní plate number. So ilé táwọn ọlọ́pàá wà yìí, bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Ẹ kí táwọn náà tó wá sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ olóyè Sunday Igboho. Ìgbòho, Ìgbòho, irú ẹkùn kò sí. Olóyè Sunday Igboho òun ni owó arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó olóyè Sunday Igboho débí. Bó olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́ fún Ọlọ́run. Ẹni tí ogun bá ya ní agbọ̀n ní máa ròyìn ogun àbí ní máa ròyìn ọ̀tẹ̀. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run kì í ṣe àjòjì sí etí ẹnì kankan wa. Ẹni ọ̀daràn bá sì pè pé kó wá gbà wọn tó sì rí gbà, òun náà làwọn èèyàn ó kíyèsí pé àbáwọn ni wọ́n rán an ni. Ní àìpẹ́ yìí, bàbá wa Barrister US Imam wọ́n sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wá mórúkọ bàbá wa Olúbàdàn dání. Mo wà nínú ẹni tó pè wọ́n pé Olúbàdàn, kí ló kàn tí wọ́n nínú ọ̀rọ̀ yìí? Ta lọ́lọ́run ò tó ẹni téèyàn ó torí ẹ̀ kọjú ìjà sí Olúbàdàn o. Bàbá Olúbàdàn bẹ tiwọn láàfin wọn, wọ́n sì ń jẹ́ aṣíwájú rere Gbogbo àwa tá a jẹ́ ọmọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Barrister USA máa mú ṣe fídíò, èmi náà ni mo gbé fídíò yẹn jáde wípé báwọn ṣe sọ̀rọ̀ bàbá Olúbàdàn yẹn gan ò tẹ́ àwọn lọ́rùn, àwọn ní láti tún un ṣe gẹ́gẹ́ bí ẹni tó ní àgbà dáadáa nílé, tó jẹ́ pé bọ́rọ̀ bá délẹ̀ wọn ni àṣé àgbàlagbà ni wọ́n náà ń bá sọ̀rọ̀ báyìí. Kódà kó má jọba sẹ́yìn gbọ́dọ̀ bá àgbàlagbà sọ̀rọ̀ báyìí ká tó wá kó dìde ọba ìlú. Wọ́n ní láti tún un ṣe. Mo wá ṣe fọ́nrán kan lẹ́yìn ìgbà náà láti pe olóyè Sunday Igboho lákèésí pé ẹ ṣe sùúrù o, bẹ́ẹ̀ bá gbọ́ pé ikọ̀ kan dìde nílọrin láti tako àwọn ìgbésẹ̀ kan tẹ́ ẹ bá gbé, àwọn nǹkan báyìí nǹkan báyìí ló lè fà á tírú ìgbésẹ̀ yóò fi wáyé, ẹ kíyèsí o. Nínú àwọn tí mo kà ń jọ́nà pé kí wọ́n kíyèsí kí wọ́n sì pè lákíyèsí, ẹni ta lọ́lọ́run yìí wà. Ẹ kíyèsí, ẹ pè lákíyèsí. Gbogbo ìgbìyànjú rẹ̀ àti làkàkà rẹ̀ n tó fẹ́ mú jáde ń bẹ̀, ẹ bí tó bá nílò orientation, ẹ fún un pé àwọn àbẹ̀yẹn bá fẹ́ ṣerú nǹkan báyìí, inú ìlànà tíyàn lè gbé ìgbà rèé. Àwọn kan sẹ́ńbẹ́ wọn ò sí lórílẹ̀‐èdè yìí, àwọn MS Bàbá, Àkànbí Ọlọ́ba àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ò sí lórílẹ̀‐èdè. Ìwọ tá a jọ ń gbé nù ìlú, ẹ má ta fa ogun. Lẹ́nu ta lọ lọ́hùn ní ti ń jáde wípé kò sọba ńlọrin. Lẹ́nu rẹ̀ náà ló ti tún jáde pé kò sí lọ́ọ̀yà ńlọrin. Àwọn lọ́ọ̀yà wo níbẹ̀ ńlọrin? Kò sí lọ́ọ̀yà kankan ńlọrin. Ó sọ̀rọ̀ tí ò dáa sáwọn agbófinró. Yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn tó ń fa wàhálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó fẹ́ gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe ga, o sì rò pé kó ba ìsìláàmù lórúkọ jẹ́ ìlànà àbáyọ fún ẹ láti rí ìṣẹ̀ṣe tiẹ̀ gbéga. Gbogbo àwọn n tó ṣe pọ̀ tí ẹnìkankan ò rí tiẹ̀ rò, déédéé ibi tẹ́ bá ti rí tí wọ́n rí tiẹ̀ rò, ó mú orúkọ ẹnìkan máa ní tẹ́nìyàn ò sì ní wòran kí a bá tòun jẹ́. Ẹ̀sìn nu òun nu, ẹ̀sìn nu Ọlọ́run. Bí ìbàjẹ́ ẹ̀sìn bá lè tọwọ́ rẹ̀ wáyé tí ó sì kárí àgbáyé, òun nu ìdààmú tó kó sí nìyẹn. Lọ́rọ̀ àwọn tí wọ́n ní fọ́n, tí wọ́n ní hà, tí wọ́n ní èékánná, tí wọ́n ní bíbí, wọ́n ti ṣe tó jù bẹ́ẹ̀ lọ rí, wọ́n parẹ́ sọ́nà ni. Mo ní láti pe olóyè Sunday Igboho lákìyèsí pé ẹ perú àwọn ọmọ yẹn kí ẹ má máa ba ìgbìyànjú yín jẹ́. Èrò mi ń jọ́nà ni wípé gbogbo wọ́nranwọ̀nran tí Ta lọ́lọ́run ṣe yẹn, nínú kólóyè Sunday Igboho kí wọ́n mọ̀mọ̀ sí rárá rárá, àbí kí wọ́n ó sì gbọ́ sí i kákan rí bí ẹni tí ń ṣeré ká má kàákún. Ṣùgbọ́n ṣé bí kinní kan ní gbẹ̀yìn máa rún mi nṣó. Ẹni tó bá béèrè kí làá ṣe làá fi hàn, ń fẹnu wú gate, kò sí tí ò sọ sáwọn èèyàn tán. Ẹnìkan kan nù ẹ̀yin tí wọ́n pè lónìí yìí, àṣẹ ń gbọ́ ẹ̀ sì pé lákèsí pé tó ń ṣe yẹn òun dáná nìyẹn o, ò gbé àṣà lárugẹ, ò gbé èdè lárugẹ o, òun dáná nìyẹn o, àṣẹ ń gbọ́. Bí wọ́n bá ti wá dákọ yín ní ìsìn pé ẹ̀yin ni ẹ̀ ń rán wọn níṣẹ́, kò nílò kí irú wọn máa ṣàtúnṣe yín mọ́. A nílò láti máa yóò kọ yín kún bẹ̀ pé àwọn wọ̀nyí yóò máa ń parẹ́ o, eléyìí kan ń ṣe tiẹ̀ ni o, kò nílò rẹ̀ mọ́. Àbí kí ni bó bá yẹ pé ń gbọ́ gbogbo ohun tí Ta lọ́lọ́run ṣe káàkiri látijọ́ yìí, kí ni gbìyànjú yín, kí ni ipa yín lórí ẹ̀? Tó bá yẹ pé ẹ pé ẹ bá sọ̀rọ̀, kò wá kọ̀ sí yín lẹ́nu, kò gbà. Ọmọ téèyàn bá sọ̀rọ̀ tí ó gbà, sẹ́mi kókò gbẹ̀kọ́ lé nìyẹn? Ṣé kò yẹ kéèyàn ó fi ààyè gba ẹ̀kọ́ òde láti wá kọ́rú ọmọ yẹn? Tó bá wá ṣe wípé ẹ kìlọ̀ fún rárá rí lẹ fi wá gbálẹ̀ lónìí, ajẹ́pá máa retí kẹ́ ẹ sí fídíò láti kìlọ̀ fún. Àwọn àwà tí wọ́n ń wù, Ìwà ogun ni, ìwà ogun ni, ogun ni ò sì rí bí iyán ni ò rí bí ọkà yìí ni ò rí bí ṣé bọ́rọ̀ ni mò ń sọ yìí. Ta ni mo ti fi yẹpẹrẹ? Ta lẹni náà tí mo fọ̀rọ̀ tí mo ń sọ yìí yẹpẹrẹ báyìí nínú ẹ̀yin tí mo dákọ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Bí àbòsí bá mọ bí orí èékánná, bí èèyàn bá torí Ọlọ́run ṣe, tíṣẹ́ rí wá tó gbogbo ayé yìí, Ọlọ́run ní gbà lọ́wọ́ èèyàn. Ẹ bẹ̀rù Ọlọ́run. Tó bá ṣe pé lóòótọ́ ẹ̀ ń gbọ́ gbogbo bí ọmọ náà ṣe ń sọ àwọn àlìfàṣà ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tí ò dáa, ọmọ Al-Qur'an òsùn níná, kò sẹ́ni ó bá wíńjọ́ náà, kò sẹ́ni ó bá jà nítorí ẹ. Gbogbo yìí tí wọ́n sọ pé wọ́n wá mú nítorí ẹ̀sìn, bà wọ́n wá mú nítorí ẹ̀sìn. Ta lẹ bí pé ta ní jẹ́ useless imam tí ń wí? Ó ṣe fídíò kan jáde, ń dákọ̀ useless imam ń bẹ. Ta lẹni tí ń jẹ́ useless imam yẹn? Ẹ láwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ kú lọ́dọ̀ yín ni, ẹ mọ̀ bóyá bandit ni wọ́n. Olóyè Sunday Igboho sì wá síbẹ̀, yóò sì wá jẹ́ pé wọ́n yé sọ ọlọ́pàá. Ẹ tọ́, àwọn ọlọ́pàá sì ń bẹnu Ìbàdàn, olóyè Sunday Igboho sì dé bá wọn bẹ̀, Commissioner of Police Ọ̀yọ́ sì pè, ẹ sì mọ̀ bóyá bandit ni wọ́n àbọ̀lọ́pàá ni wọ́n, wọ́n sì kú ń bẹ̀ wọn. Àti pé sọ̀rọ̀ ọ̀run káwọn ọlọ́pàá kan kò ní odidi Ìlọrin ká sì wá arrest èèyàn Ìbàdàn láì consult àwọn tí ń bẹ Ìbàdàn, láì ní àjọsọ pẹ̀lú àwọn ọlọ́pàá tí ń bẹ Ìbàdàn. Kí wọ́n tó lè wọ Ìbàdàn, Commissioner of Police Ìbàdàn ti mà wọ́n fẹ́ sin kankan. DPO kan tó DPO tó súnmọ́ ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti fẹ́ ṣiṣẹ́, ó ti mà. Ẹ mọ̀ báwọn ọlọ́pàá ṣe máa ń ṣiṣẹ́, wọ́n máa ń dáwọ́pọ̀ ṣiṣẹ́ ni. Ọlọ́pàá àti Ìbàdàn náà lè lọ ṣiṣẹ́ ńlọrin, wọ́n ti lọ arrest èèyàn ńlọrin rí tí wọ́n sì gbé wá sí Ìbàdàn. Wọ́n lọ arrest èèyàn lẹ́kọ̀ọ́, wọ́n gbé wá sí Ìbàdàn. Wọ́n lè arrest èèyàn Ìbàdàn tí wọ́n gbé lọ Ìlọrin, wọ́n lè gbé lọ Èkó pẹ̀lú mọ̀sí ń gbòsòpó ní mọ̀sí ìjọba nínú. Ẹ fẹ́ gbé àṣà lárugẹ, ẹ fẹ́ gbẹ̀sìn lárugẹ, kí ni fìtínà ṣe pọ̀ tó yìí? Bí báyìí pé àìní kan ṣe ti ń dà yín láàmú. Ẹ̀yin ẹ̀dá ilé ẹ̀kọ́, ẹ̀yin ẹ̀dá ilé ẹ̀kọ́ ìfálẹ̀ kẹ́ ẹ máa fi kọ́ àwọn èèyàn ní pàtàkì àti ìwúlò tí ń bẹ lára afá. Ibẹ̀ rí pé gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí dálé kéwúlẹ̀ ni àfi ń kọ́ àwọn èèyàn lálùkù Kùránù àti ìwúlò tí ń bẹ fún Islam, kéèyàn tí ń bẹ fún kéèyàn máa ṣe Islam. Ẹ wọ àwọn Kìrìsìtẹ́nì náà, àwọn náà ní Bible studies, wọ́n ní ilé ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ ọmọ ní Bible. Ẹ́ so yàtọ̀ sí pé wọ́n ń kọ́ èèyàn ń lọ sí school, Christianity kìíní kan wà ń bẹ, Islamic religion náà wà ń bẹ, kódà Yorùbá wà ń bẹ. Oníkálukú tó wá mọ pàtàkì ẹ̀sìn rẹ̀ náà wá padà tún dálé ẹ̀kọ́ kan lẹ̀ ní àdáni ilé ẹ̀kọ́ yàtọ̀ sí tìjọba láti máa fi ṣètò. Èmi nílé kí òtọ̀dọ̀ tèmi nìsín, ọmọ tí ń bẹ ń bẹ wọ́n lé ní 200 tí mò ń kọ́ ní kí àwọn tí ń gbé abẹ́ mi nìkan wọ́n lé ní 30, 30 tí wọ́n ń gbé lábẹ́ mi, tí wọ́n ń jẹun lábẹ́ mi. Elédè mi ti mẹ́mbẹ̀ kò tó nǹkan yóò bá ń gbogbo àwọn àtàjọ sọ̀rọ̀. Mo sì àlàyé tí mo sì ń ṣe fún wọn àlàyé ẹ̀sìn bí Islam ṣe pàtàkì tó. Ẹ̀yin ìdálé ẹ̀kọ́ fáálẹ̀ kẹ́ máa fi ṣàlàyé yẹn yìí tẹ́ fi wọ́n jagun kí tẹ́ ń fẹnu dá wàhálà alẹ̀ kí. Mind you, ẹ lọ kó máa rú gbọngbọngbọn nu etí yín. Shehu Alimi lọ́lọ́run fi mú lọrin dúró. Wọn nípa gbá yálàyà bàbá ẹnìkan kan ò lè gbà lọ ní kó lọ́wọ́ Shehu Alimi. Kó máa rú gbọngbọngbọn nínú etí yín. Bákàtà òṣìṣẹ́ ìgbà lọ́wọ́ akitì ní Ìlọrin òṣìṣẹ́ ìgbà lọ́wọ́ Shehu Alimi. Tí a pín mi sọ̀rọ̀ báyìí, ọmọ ń dá ọ̀nà tó pọ̀ tó bá yẹn, àsáyìn náà lẹ́gbàá lẹ̀ tán bá fẹ́ fún un níbàwí, ẹ sì ń gbọ́ pé ń dá ọ̀nà, ẹ sì kìlọ̀ fún. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Àbẹ̀ lọ́run kí nǹkan kan nu gbogbo tọ́nà sí fún yín ó parẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ẹni tó kó ọkọ̀, tó kó àdá, tó kó kinní kan, tó kó gbẹ̀ wá bá ní tó lòun fẹ́ bá níjà, kí yóò dúpẹ́ fún tọ̀hún sí bó ti fojú ogun wá ní. Ẹni tí ò lẹ́lòmíì tí ó fẹjọ́ sùn yàtọ̀ sọ́lọ́run. Ẹ bẹ̀rù tọ̀hún o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run káyì, ẹ bẹ̀rù Ọlọ́run. Wọ́n sì ń tún padà bọ̀ wá gbé kóòtù ní ń pè é, bench warrant ní wọ́n fi gbé, wọ́n tún wá tún gbé. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ pè ló máa pè wọ́n, wọ́n ó tún tún gbé. Ẹ̀yin mọ̀ pé ń ṣe, ẹ̀yin mọ̀ pé ẹ mọ̀ pé ń ṣe irú nǹkan tó pọ̀ tó yẹn lẹ́ẹ̀kì nílọ. Àwọn ó sì máa bàbàrà gbogbo tó lọ́n fẹ́ yẹn. Ẹ bẹ̀rù Ọlọ́run ká, ẹ bẹ̀rù Ọlọ́run. Kò síbi ẹjẹ́ táyì bàbàrà yín lórí afẹ́fẹ́, á bàbàrà yín ni, bàbá pàdé yín á bàbàrà yín ni. Kí ló tún dé? Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti.
Gbàgede